Jeunesse mouvante de Yabli Kenglo. Jemi Boya Griba de kwa Izawan Griba. Griba ja Griba ja. Amuo nyimai. Ihe dabon si anyuwe, dabon si anyuwe, Jemi Griba si anyuwe. Eh dabon si anyuwe, dabon si anyuwe, Jemi Griba kwa izizi. La marraine yeyi, la marraine ko solo. Baye gwan mo ina nyota ongo. Atayoma. Jemi Griba si ya able je Solange ibo parigu yeble. Ina uma dakwisa no kunji na uza ple saji ne. Solange ko ne, Solange ko la marraine, Solange ko ma. Isaganya rugbi de ye président we. Glarugo. Ina glaru dazize. Basiebo Jerry apukpe ye ji ma u. Ihe dabon si anyuwe, dabon si anyuwe, Jemi Griba si anyuwe. Akwa ibode, akwa ibode, akwa ibode. Yese yese ande jai. Maye ble ambla, sate bari segi. Sénateur Choco, monsieur le maire, yes, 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 ande jai ndode. Omo gbe ya de baye. Tazuwe na ya o ma u. Ju ba wo jenge a Bible nomble onu de inu si agbe de ga yeble. Zawogo, zawo sewu zawogo, bi ogbe ya de won na plan o. Ní e ma reble blue man kan ble ma o do ina ti eru eru a. Gbe ni o, Jemi Griba kwa yo, Griba si anyu e. Yeah, le président exemplaire, Ganglou Mangei, Basiebo, Jerry Apugbe, Mangei Segi. Tugba na sunu di gonge ya pe use mwa iglari o ma ki use mu ma u. Takwan yin fún orí ike anu ablo ọ̀nà àyàwó fọmọ gbèyọ gbé nya yeble. Nyọ̀nà tó wọ́n sí abosun yín yé ìdìbò rẹ̀ glaru ìbò San Pedro wù yeble. Mọ̀nì hàn yóò mẹ́ mọ̀nì hàn sá mú glaru bí San Pedro sẹ̀ máa. Àgbẹ̀ ìbátan jẹ̀bó gla ìbátan jẹ̀bó mọ̀nì hàn sá mú ònyà yìí. Ndabọ̀nsìyà yé ndabọ̀nsìyà yín jẹ́mi gìrìbà kọ́ ẹ̀ sisi. Àó àó máyẹ́bìlì àó. Soy Toussaint ke c'est un bon il y a même que Luc Séverin papa Jemi asan bon towodo ye dabon si anyu Jemi griba kwa isisi bo ma bon si nyimayi kayeda isaga yangu gbin glaru ní eye blebla ke ya senigo ma wa blapo yi ọmọ blapo yọ jẹ ma ó dọ pí ma mẹ́ndé ma mẹ́ndé. Eye glaru ble o bódà fẹ̀yìn so desi ike ya ní kí sẹ́jì ẹ̀ sùúrù gbígbọ́ náà o àníkẹ́ ajé o mama. Ndabọ̀n sí anyúwẹ́ dabọ̀n sí anyúwẹ́ Jemi Griba sí anyúwẹ́. Yeah, Jemi Griba Glamoja ajadeja o amọ̀ka ajá jẹgbẹ́ àwọn máa gbé a. Aja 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 si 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 genglo nyina si démarrer ça démarrer si démarrer démarrer si ça ça. Ferdinand Djei Dogbaou Moussa Yo Evelyne Djei la beauté réelle du Guémon Aseo Zalepo Nene Bena le précieux Choco Aseko Djebrou.
Zakpaire asao mane kan we sida anime nde bana si anyonu de bana si anyonu damo si anyonu damo si o damo si o damo si o damo si anyonu aje mi driba si anyonu de mi bia bi anyonu damo si anyonu mo ye rivina wele yeble ble rivina won ma sanwe blaise wọn gbọ́dọ̀ blaise wọn zoyi zoyi àwọn ọmọ sàwùrẹ́ wúwo yúnú màá bọ́ ló di sọ̀rọ̀ ní ma kùnà ọmọ yìí sọ́mù ìsàbòtò pé yá yé ble mọ́ yé sàgé dábìlà kẹ́ ha yé mèdè bẹ́ẹ̀ si ya nyɔnu ɛ blaniɔ si ya nyɔnu ɛ dàmọ̀ si ya nyɔnu ɛ anu ọmọ yé ble si Ya nyunu ɛ. Go diemele diemele si ya nyunu si ba nya si ya nyunu. Maya maya za ya bana ya na ruku gagu ba na me ga gba ye gba do san ya. Ji ye gba ya do je gba sa gba gbe. Dabo si ya e, dabo si ya nyunu ɛ. Jemi si ya nyunu, jemi kriba si ya nyunu ɛ. Gaza yi ɛdɛmɔ si ya nyunu ɛ. Saboso ye si ya nyunu le. Soboye ma da wọn mɛ o, ɛ ma da wọn mɛ dòdì ma sɛ ma da wọn mɛ o. Ne tɔwu ni na si na wọn mɛ mama, ne seri kì ma mɔ bilɛ wọn gbɛdɛ mama. Nyina gba bɔ ma di sa o de ma gun nɔ wọn yi nina. Etɔwu ni na si na wọn mɛ o. Nado bɛlɛ o gbe ya, sɔnwu zabo tu o gbe ya. Ọmọ nínyà kú la si na wọn mɛ, mama si na wọn mɛ, bɔwulɛ ya si na wọn mɛ o. Nago ma gba tó ma yi di o ye o. Vraiment si na wọn mɛ gba o. Aisha, agba wúlò mọ sẹ bọ́ sàyè wọn tó. Nyina gba bɔ ma di sa o de ma gun nɔ wọn yi Aisha. Aisha si na wọn mɛ o. Ye masiel. Ma ye masiel na. Bẹ́yà tó ma ye dìbò gbẹ́ dé dàó. Dàó si na wọn mɛ. Ma tìrẹ si ma yi mɛ o. Ọ̀sìn yọ mɛ. Gbayi si ma yi mɛ o. Wọ́n ma tìrẹ si ma yi mɛ jẹyàn jìbò wo gba. Jìbò wo si ma yi mɛ kamọ́dá. Wá o jì o. Lẹ́sì èyí làndí si yóò mɛ zàá jẹ́ jẹ́ ìsirẹ̀ ní dàgbà o. Wáyé o gbà ní dàgbà o ŋmẹ̀yà kò. Wáyé ọmọ ma wà wùlẹ̀ sọ ọ̀gbẹ̀rẹ̀ yọ. Mìíràn ẹ̀wà o sì ma yi mɛ. Àká sọ́dá yébìlẹ̀. Maya maya káyìí náà. Gàrú ọmọ gẹ́yì. Ọmọ ní jẹ́ wọn wà ẹ̀yà. Sọ̀tẹ̀bọ̀ da yìí kú yàtọ̀ yẹ. Kú ìdàbọ̀ da yọ̀ nà bẹ̀ tán nà ṣe tán gbàyọ̀ dẹ́rẹ́ bẹ́yẹ. Mọ̀ gẹ́yì mo nà nà ó bò nà nà ó bò nà nà ó. Àbúrò dúró tẹ̀sẹ̀ yìí dà bò. Gẹ́yìgò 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 gẹ́yìdé. Gẹ́yìgò yà wúwo. Yà anya esi nyunu mɛ yà asa si nyunu mɛ. Gbàdá yẹ dẹmọ. Saboso yẹ zẹ́ẹ̀dì èsù. Maya maya gbàdá ìwé kyẹ́ wọn. Jìnnú àgàwà ẹ̀ bá wọn tiẹ̀ bóyá. Gbàdá egun kìlìbàtì ó mọ̀gùn kìlìbàtì gbàdá egun kìlìbàtì ẹ̀dẹ̀mọ́. Àgbẹ̀là rọ̀ṣẹ̀ bó àwùrẹ̀ àbáyé. Báyé àdùn náà gbà yìí. Yìnyín ẹ̀ sẹ́mi yìnyín ẹ̀ fọwọ́ bàtọ̀ wọ̀ nyà ẹ̀ bàtọ̀ wọ̀ gbọ́n yé. Mọ̀ kìlìbàtì ó. Àgbẹ̀yẹ bá yẹ kó kìlìbàtì ó. Àwọn. Bánẹ̀mbó blandina. Araba eble nya blo wa ne ma mo yoda. Lezo wọn gbọ́lẹ̀ àkún kìlìbàtì yàwó. Mana kẹ́yìn bá ti síá. Fìdè yá àdìsá yù yọ̀dá. Araba eble nya blo wa ne be ma ya ya nya ya nya ya sẹ́ wo. Ase wo ase wo vraiment o ase wo.